Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
A kú dédé àsìkò yìí nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tí afẹ́fẹ́ Ojútólé tẹlifíṣàn ti fẹ́ dé ní àkókò tí ẹ̀yin wò fọ́nrán yìí. Bẹ́ẹ̀ sì ni a kí yín, a kí yín pé ẹ ṣé, a kí yín tẹ́ ṣé tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà, a kí yín tẹ́ ṣé tẹ́ ń bá wa like àwọn fọ́nrán wa, tẹ́ ń comment, tí wọ́n ń bá wa subscribe to YouTube channel wa. Èmi ọmọ yín náà ni àbúrò yín last born ilé yín, Adéwálé Wahab. Mo sì tún wà pẹ̀lú ìyá wa ní ìyá wòólì. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólóko. Ìyá tí Ọlọ́run ń pè tán ní ìpè tó tún wá fi ìpè wọn tún àwọn òǹdè sílẹ̀ náà ni. Bí ọjọ́ mẹ́ta kan náà ti wà nílé Holy Michael, wọ́n sì ní àwọn ní àwọn ọ̀rọ̀ kan tàbí kejì tó fẹ́ bá gbogbo ayé sọ. Ẹ fi kalẹ̀ tó wó tọmọ tàìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ kí wọ́n bá wa ká lọ. Ìyá wa, a kú dédé àsìkò yìí mà.
Ẹ káàárọ̀ sá o.
Síwájú ohun gbogbo, ẹ bá wa fàdúrà darí ráńpẹ́ mà.
Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa ní gbogbo ọ̀nà. Ní ká máa dúpẹ́, ní kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Ọlọ́run, adúpẹ́ ibi tí ó ti bẹ̀rẹ̀, adúpẹ́ ibi tí ẹ mú wa dé, adúpẹ́ fún májẹ̀mú ògo tí ẹ mú wa lọ, gba ọpẹ́ wa. Wàá pa bíríṣẹ́ lábẹ́ àpótí ti sẹ́yìn, Olúwa fàánú dáríjì. Ọlọ́run kò yà wá sí mímọ́. À ń lọ lónìí, Ọlọ́run máa bá wa lọ. Ìwọ ni Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run àwọn ọlọ́run. Ìwọ ló mí sí egungun gbígbẹ tó gba ìyè. Ọlọ́run máa bá wa lọ, tọ́ wa sí ọ̀nà yín, jẹ́ ká rí ọ. Adúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àpèjúwe ara yín ráńpẹ́ kẹ́ sì bá wa kí gbogbo ara lé mà.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà. Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyàn láti ìlú Ìkòròdú. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà.
Ẹ ṣé ìyá wa, bí ọjọ́ mélòó kan ni ẹ ti wà nílé Holy Michael, àmọ́ ọ̀pọ̀ ènìyàn wọn ò mọ kí gan là ń pè ní Holy Michael, wọn ò mọ ìdí tẹ́ ṣe wà nínú ilé. Ká tiẹ̀ tó wọnú àwọn ọ̀rọ̀, ẹ bá wa sọ kí gan ni ilé Holy Michael, báwo gan ló ṣe rí?
Ẹ kì í ṣe pé bóyá à ń sin áńgẹ́lì bí kò ṣe Jehovah, ṣùgbọ́n àkókò yìí jẹ́ àkókò ìṣẹ́gun. Àkókò yìí jẹ́ àkókò ìṣẹ́gun nínú gbogbo ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù. Ó jẹ́ àkókò tó jẹ́ pé àkókò ìjì, àkókò ìwárìrì láti tẹríba fún Ọlọ́run, kí gbogbo àkókò ìsọwọ́kalẹ̀ fún Ọlọ́run. Òun la ṣe wà níbí, a wà níbí pẹ̀lú àìjẹ àti àìmu la fi ń gbàdúrà fún gbogbo ènìyàn, tá dẹ̀ fi ń tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Lórúkọ Jésù, àtèmi àti ẹ̀yin a máa rí àánú gbà. Ojú ò ní tì wá. Michael máa jagun ṣẹ́gun fún wa, nítorí pé bí àwa ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni Michael náà jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Lórúkọ Jésù, gbogbo ìjì ogun tó ń ja èmi àti ẹ̀yin ní àkókò yìí, Olúwa máa bá wa ṣẹ́ wọlẹ̀.
Ẹ ṣé ìyá wa, ó ti wá tó bí ọjọ́ mélòó kan tẹ́ ti wà nílé Holy Michael báyìí. Ǹjẹ́ ó ní àwọn kan tàbí kejì tí Ọlọ́run tiẹ̀ ti fi hàn yín nípa orílẹ̀-èdè yìí ni, nípa ẹnìkan pàtó ni, àbí nípa àwọn nǹkan kan mìíràn?
Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. A ò ní ṣe lásán. Ní tí Ọlọ́run fi hàn mí nínú ìrìn àjò yìí, òun ni pé mo rí odò, odò yẹn wá sàn, odò yẹn pọ̀, ṣùgbọ́n lójú kan náà mo rí pé odò yẹn tọ̀ǹtù ẹ̀jẹ̀. Mo wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹ wo ní orílẹ̀-èdè yìí, Olúwa ní kí gbogbo wa lọ gbàdúrà, pàápàá jùlọ ìránṣẹ́ Ọlọ́run ọmọ tó kú yẹn.
Ọmọ tó kú, ọmọ wo? Ṣé ọmọ olórin tó kú?
Ọmọ olórin tó kú yẹn. Mo kàn kíyèsí pé kò sí ẹni tó tí iyè rẹ̀ sọ láti béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ fún. Mo bẹ̀ gbogbo àwọn ènìyàn abiyamọ kí a pa burú ti sẹ̀, kí a bẹ̀ Ọlọ́run lórí ìránṣẹ́ yẹn.
Fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Eléyìí tó túmọ̀ sí pé ohun tá à ń jà fún gan kọ́kọ́ ló ṣe kókó báyìí.
Òun kọ́ ló kàn o. Bíbélì wípé lẹ́yìn ikú, ìdájọ́ ló kàn.
So ẹni tó bá ti mọ̀ pé lẹ́yìn ikú ìdájọ́ ló kàn, òun nìkan ni kó gbàdúrà fún àforíjì fún ọmọ yẹn. Some people say wọ́n fi ṣògùn kìkì ni, some people say nǹkan kan ló ṣẹlẹ̀. I don't say no. Bẹ́ẹ̀ mo bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn abiyamọ àti ẹ̀yin ikọ̀ àti ìríjú Ọlọ́run. Mo bẹ̀ gbogbo wa nínú ayé tá a wà yìí, ẹ jẹ́ àjọ pabúrú ti sẹ̀ ká gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ àti mùsùlùmí kí ìránṣẹ́ yẹn kó rí ojú rere àti àánú Ọlọ́run. Tá a bá ń sọ nípa ènìyàn, ó jẹ́ ẹyin lójú àwọn ènìyàn, bẹ́ẹ̀ kó jẹ́ ẹyin lójú Ọlọ́run fúnra rẹ̀, nítorí pé ó ti rìnrìn àìmọ́, ó dẹ̀ ti gbégbèsè àìmọ́, kìkìdá ìgbé ká tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ fún. Wọ́n ní kò ń ṣe sàrà tó bá ṣe lẹ́yìn òkú ni wọ́n ń gbàdúrà fókù o, bí kò ń ṣe pé àforíjì gbogbo ẹ̀ṣẹ̀ tí òkú yẹn ti dá ní ká máa bi Ọlọ́run kí Ọlọ́run kó dáríjì. Mo sọ nínú afárá mi tó lọ ipe kó bá ti ń di October, before October, èèyàn kan máa kó máa mi orílẹ̀-èdè yìí. A ò gbúdọ̀ sinmi àdúrà o. Àwọn Yorùbá wípé wọn kì í kí aláṣẹ tì kú iṣẹ́ bí kò ń ṣe aláṣeyọrí. Orílẹ̀-èdè ti pín sí yẹlẹyẹlẹ, kìkìdá pé ká má bàa jẹ́ alánìkànjẹ, òun ní ká fi gbàdúrà fún orílẹ̀-èdè yìí kíkú Jésù má bàa lọ lásán nínú ayé mi àti ẹ̀yin. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ẹ wo ikú ọmọ yẹn ń sunkún ẹ̀san. Ikú ọmọ yẹn ń sunkún fún ẹ̀san. Tó bá máa fi pé oṣù 3, ikú ọmọ yẹn ń sunkún fún ẹ̀san. Ṣùgbọ́n mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá wa tọrọ àforíjì fún ìránṣẹ́ yẹn kó lè bá a wọlé ibi tó yẹ kó wọ̀. Ń tá a gbé dání, ẹni tó pààyàn ẹ fi lẹ̀, kí ló máa padà pa?
Ikú náà ni.
Ẹni tí ó pààyàn, kí ló máa padà pa?
Ikú náà ni.
Ẹ fìdájọ́ lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Bíbélì ní ká má ṣe dẹ́nikẹ́ni lẹ́jọ́ torí pé kó má bàa dá wa lẹ́jọ́. Ṣùgbọ́n mo bẹ̀ gbogbo ẹ̀yin ènìyàn àti ẹ̀yin ikọ̀ àtìríjú Ọlọ́run àti ẹ̀yin àáfàá àti ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ torí wọn ò jẹ́ ó wọlé. Wọn ò jẹ́ ó wọlé o. Ẹ jẹ́ ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lórí ìránṣẹ́ yẹn lórúkọ Jésù. Àdúrà èmi àti ẹ̀yin ó máa ṣe ìtẹ́wọ́gbà. Ẹ wá gbàdúrà fórílẹ̀-èdè yìí o, nítorí pé omi tó ń sun adùn lórílẹ̀-èdè yìí, lórúkọ Jésù, kò ní padà sun ẹ̀jẹ̀. Bíbélì ní pé níbo ni ẹ̀ṣẹ̀ ti wá? Ó ní láàárín àárín ara yín akọ́bí. A lè put blame lórí àwọn, a lè put blame lórí àwọn ìjọba much. Báwo ni ìwọ ṣe tọ́mọ rẹ? Báwo ni èmi ṣe tọ́mọ mi? Bẹ́ẹ̀ tí gbogbo wa kàn put blame, à ń ka èso sí àwọn ènìyàn lẹ́sẹ̀. Tí ìjìyà bẹ, tí nǹkan bá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, I always tell people, ṣọ́ọ̀ṣì kan pọ̀ bí lẹ́rù ni, mọ́ṣáláṣí kan pọ̀ bí lẹ́rù, síbẹ̀ ẹ̀ṣẹ̀ kúrò lórílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ìyà Ọlọ́run dẹ̀ ń jẹ wá ní ìyà. Kò ń ṣe ìjọba ló ń jẹ wá ní ìyà o.
Ìyà látọ̀dọ̀ Ọlọ́run.
Ọlọ́run fúnra ẹ̀, torí tí Ọlọ́run bá fẹ́ jẹ́ kí ìlú kan rojú, ó máa wọnú olórí ìlú yẹn lọ ni. Ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀ jù, ẹ̀jẹ̀ wọn aláìṣẹ̀ ló ń ké rọrọ lórílẹ̀‐èdè yìí. Lórúkọ Jésù, àdúrà èmi àti ẹ̀yin ó máa ṣètẹ́wọ́gbà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pa burú ti ṣẹ̀ ní kọ̀ọ̀kan kan wa. Ẹ jẹ́ ká tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ẹ jẹ́ ká tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lórí ọmọ tó kú yẹn. Ẹ fìyà tí àti bàbá ẹ lẹ̀. Wọ́n tá a bá ní ká máa sọ nínú àwọn afọ́ráfọ́rá tó jáde, èmi ò ní ìdí ẹ̀ ń tọ́lọ́run bá bá mi sọ ni mo fẹ́ gbọ́. He has dead, you are crying. It's not matter of crying. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, tó bá máa jí dìde, wọn ò ní rí sí. Èèyàn kan lọ́lọ́run máa lò nígbà tó fẹ́ sí láàárọ̀ yẹn. Ó lè já mugbó, ó lè jẹ́ wòlíì, ó lè já fa, ó lè jẹ́ wèrè tó ń lọ ní títì. Àwa má rí di lọ̀rọ̀ Ọlọ́run. Ó kàn lè débẹ̀ kó ju gbogbo nǹkan fún gbogbo wọn, kó bẹ̀rẹ̀ sí ní yọwọ́ ẹ̀ṣẹ̀, kíjà ṣẹlẹ̀ láàrin ìjà yẹn, kó dẹ̀ jí. Agbọ́n bí Ọlọ́run kan ò sí, amọ̀ bí Ọlọ́run kan ò sí. Arúgbó ọjọ́ nìkan ló mọ ibi tó ń darí gbogbo wa lọ, torí pé òun ló ní olùdarí gbogbo ọkàn ẹ̀mí ènìyàn. Èyí tí Olúwa sọ fún èmi níbi tẹ́mi wà yìí ni pé ẹ jẹ́ ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ fún ọmọ yẹn.
Kò rí léwọ̀.
Kò rí léwọ̀. Kò rí ilé wọ̀, ó ti dẹ́ṣẹ̀. Ẹ jẹ́ ká gbà, gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀, ṣùgbọ́n wọn ò ṣílẹ̀kùn fún. Wọn ò ṣí ilẹ̀kùn fún. Ẹ jẹ́ bá a ṣe bí wọ́n ṣe pọ̀ tó yẹn nígbà tí wọ́n ń ṣe rally yẹn, bẹ́ẹ̀ náà ni kan ṣe máa tọrọ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Eléyìí tó túmọ̀ sí pé káyé ṣe rally, káyé ṣe candlelight mọ́, ẹ jẹ́ ká máa ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀
Ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹni tó kú ti kú o. No poem after election. Kò sí àròyé kankan lẹ́yìn election. Ẹni tó wọlé ti wọlé, ẹni tó kú ti kú. Ìdáríjì ẹ̀ṣẹ̀ ló kú o. Báwo ló ṣe tọ́mọ rẹ? Báwo ni mo ṣe tọ́mọ mi? Bí ikú Jésù bá lọ lásán lórí ọmọ rẹ, èmi kì í ṣe ẹni tó máa dá ẹnikẹ́ni lẹ́jọ́ o. Bí ikú Jésù bá lọ lásán lórí ọmọ mi, òbí mi adé báyé ọmọ jáde tún máa sọ pé ogun lé àwọn ló bàjẹ́. Àti ilé ayé náà láti rí obìnrin tó dá tọ́ ọmọ márùn tí kọ̀ọ̀kan ò dẹ̀ yàyàkuyà. Orí ọ̀fẹ́ lórí gbà, ọgbọ́n tí Ọlọ́run fún ó ká àwọn ọmọ yẹn. A dẹ̀ rí ordinary ìyá àti bàbá tọ́ ọmọ méjì péré.
Wọn ò dẹ̀ rí tọ́.
Wọn ò dẹ̀ rí tọ́. Is the King of King, Ọlọ́run àwọn ọlọ́run ni. Ṣùgbọ́n ohun tí mo bí ẹ́ léèrè láàárọ̀ yìí ni pé, báwo ló ṣe tọ́ ọmọ rẹ? Báwo ni mo ṣe tọ́ ọmọ mi? Ẹ kò sí ẹni tó ń kò sí tó ń pè ní ọ̀run, kò sí. Èmi ò sọ, mo ò bẹ́ẹ̀ jiyàn, ṣùgbọ́n ọjọ́ tó bá kú, ìjọ yẹn ló máa mọ̀ pé ọ̀run wà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0.